Juice òun ni fún starter iftar yìí. Alásè ni mí, ìrẹ́ ńkọ́? Akú òǹgbẹ o, ẹ̀mí àṣìkà. Mo lérò pé àwẹ̀ ń lọ. Kí la ní fún iftar yìí? Mo ti sọ ṣáájú kí n tó kí yín, mo ní mixed fruit juice ní starter wa. Ẹ lè rọra pair pẹ̀lú peppered pọ̀nmọ́ tẹ́ bá love ẹ̀. Mixed fruit juice ṣá, òun ni kẹ́ kọ́kọ́ bá mi gbẹlura. The next meal tó jẹ́ gbòógì tí mo ṣe máa ń mú wá, òun ni jollof, kò ṣe jollof rice o, jollof spaghetti. Òun ni kí ẹ gbẹlura. Jollof spaghetti àti ọ̀pọ̀lọpọ̀ ẹran pẹ̀lú ẹyin. I am an advocate of à ń gbàwẹ̀, ẹ jẹ́ ká mumi dáadáa. Hydration matters a lot, right? Ẹ dẹ̀ jẹ́ ká máa jẹ nǹkan tó ń ṣara lóore, protein, veggies, ẹ bá mi kó gbogbo ẹ̀ sí. Ìyẹn jollof spag mi àti ọ̀pọ̀lọpọ̀ ẹran àti ẹyin. Ẹ jẹ́ ká ríra next day fún nǹkan tá a máa tún fi ṣínu àti èyí tá a máa fi jẹ sàárè wa. Ramadan Kareem! Please share my videos.